Tinubu, àpò ìrẹsì ti dẹgbẹ̀rún lọ́nà 80, ₦80,000. Kí ni ká ṣe o? Bá a ti ń sọ̀rọ̀ yìí, àpò ìrẹsì kan ti dẹgbẹ̀rún lọ́nà 80 náírà. Bá a kò bá sì ṣọ́ra, nígbà tóṣù kan sí méjì ó bá fi dé, ṣèèṣì ní kinní náà ò ní wọ ẹgbẹ̀rún lọ́nà 100 náírà. Ohun tó ń yààyàn lẹ́nu jùlọ ni pé nígbà tí Jonathan ṣèjọba ńlẹ̀ yìí, 8,000 náírà làpò ìrẹsì kan. Kinní náà sì jù bẹ́ẹ̀ lọ ń gbogbo ìgbà tọkùnrin yìí fi ṣèjọba rẹ̀. Ṣùgbọ́n ńgbà náà, pẹ̀lú pé wọ́n ń tàrẹsì ní iye owó báyìí, ìjọba APC lábẹ́ àwọn alágbára bíi Tinubu àti Buhari kò jẹ́ ká gbádùn. Ariwo tí wọ́n ń pa ni pé Jonathan fara nà àwọn ọmọ Nàìjíríà, ìjọba PDP ń fara ni wá, ká tètè lé wọn dànù. Nígbà tí Jonathan sọ bẹtiróòlù di ₦165 ní 2012, àwọn Tinubu yìí ni wọ́n fara ya. Kódà Buhari bẹ́wù sílé ó gbá pẹ̀rẹ̀ wọ̀. Wọ́n ṣèwọ́de yíkáyíká Nàìjíríà, wọ́n káwọn èèyàn jáde, wọ́n ń dà àwọn èèyàn síjọba náà, wọ́n sì kó wàhálà bá wọn títí tí wọ́n fi yí kinní náà padà sówó tí ò tọ́gọ́rùn-ún náírà. Lónìí yìí, epo bẹntiróòlù ti lé lẹ́gbẹ̀ta náírà, owó ẹ̀ ò sì dáwọ́ dúró. Ṣùgbọ́n tìrẹsì yìí ló burú. Nígbà téèyàn bá ń fowó tó lè fẹ́yàwó rápò rẹsì kan, ǹjẹ́ kinní náà ò burú báyìí bí? Àwọn Tinubu tí wọ́n ń pariwo pé Jonathan ò ṣèjọba dáadáa, ó ń fara ni wá, èyí táwọn ń ṣe yóò wá burú ju ti Jonathan lọ. Bó bá jẹ́ Buhari ló ba ayé Nàìjíríà jẹ́, tó jẹ́ lásìkò tiẹ̀ lówó náírà bàjẹ́ tó báyìí, àwọn Tinubu àtàwọn àgbààgbà APC àtàwọn ajá wọn tí wọ́n ń fọ́n kàgbòrò wálé láwọn ò rí bí. Àwọn aláriwo tí wọ́n ní bí Tinubu ṣe ṣèkó làwọn fẹ́ kó ṣe Nàìjíríà, pé kò lè joṣù kan sí méjì tí nǹkan ò fi yí padà ńlẹ̀ yìí lọ. Níbo làwọn èèyàn rádaràda náà wà báyìí? Àwọn ọmọ Nàìjíríà ò mà gbóhùn wọn mọ́. Àwọn tí wọ́n rọ́nà sá lọ nù wọn ti sá lọ sílùú òyìnbó. Àwọn tí wọn ò sì ríbì kan sá lọ wà nù ìṣẹ́ àtòṣì, tí wọ́n sì burú ju tàwọn ọmọ Nàìjíríà míì lọ. Bẹ́ẹ̀ àwọn wọn kó wá síyọnu yìí pẹ̀lú àìmọ̀kan àtìjẹkújẹ tó wà lára wọn. Ní báyìí, àpò rẹsì ló dowó ńlá yìí o. Bẹ́ẹ̀ kì í ṣòun nìkan, gbogbo ohun tá à ń jẹ pátá, gbogbo ọ̀nà tá à ń tọ̀ pátá, gbogbo ẹ̀ lówó gorí wọn kọjá àfẹnusọ. Níwọ̀nba àgbà tíjọba yìí dé, ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà láyé wọn ti bàjẹ́ kọjá àtúnṣe kíákíá. Bẹ́ẹ̀ ni tàwọn míì ṣẹ̀ṣẹ̀ ń bàjẹ́ ni. Èyí tó sì bàyàn lẹ́rù báyìí ni pé kò jọ péjọba yìí fúnra wọn mọ̀nà tí wọ́n fẹ́ tọ̀ mọ́, nítorí bí wọ́n ti ń kó sígbá ni wọ́n ń kó sáwo. Kàkà kéwé àgbọ̀n sídẹ̀ náà ni kókó ló ń le sí i. Ṣáwọn Tinubu ò mọ ohun tó ń lọ rárá kí wọ́n tó máa pariwo kiri ìlú páwọn làwọn lè ṣèjọba ni. Nígbà tí wọ́n ń ṣe kàmpéènì èmi ló kàn kiri, ohun tó pọ̀ àwọn èèyàn ń sọ ńgbà náà ni pé àwọn ará bí ò múra láti ṣàtúnṣe kankan o. Ohun tí wọ́n ń torí ẹ̀ pariwo yìí ni kórúkọ wọn lè wà nú ìwé Nàìjíríà páwọn náà ti ṣèjọba rí. Ọ̀rọ̀ náà ló ń ṣẹlẹ̀ yìí, bẹ́ẹ̀ ohun tó burú gbà ni. Ẹni tí ò bá múra sílẹ̀ kò yẹ kó dèdí ìjọba. Ọ̀rọ̀ Nàìjíríà ti le jù bẹ́ẹ̀ lọ. Ìyanu ńlá gbáà ló sì jẹ́ fún gbogbo ìlú pé èèyàn bíi Tinubu ó gbàjọba, ohun gbogbo ó sì dojúrú tó báyìí. Ọdún 8 tí Buhari fi ṣèjọba yẹn, kí làwọn Tinubu ń ṣe? Àbí lójú tiwọn, ìjọba dáadáa ni Buhari ṣe ni? Bó bá jẹ́jọba dáadáa ni, abo ẹ̀ rèé o. A kì í tó ní bá gbélé ká má tó ní bá sọ̀rọ̀. Àǹfààní ò sínú ọ̀rẹ́ tá à ń ṣe tá kò lè bára ẹni sòdodo. Àìbá Buhari ṣòdodo ń gbàjọba ẹ̀, ibi tó já sí rèé, ìyà ẹ̀ náà sì làwọn Tinubu ń jẹ yìí. Ṣùgbọ́n kẹ́nikẹ́ni má fìyà jà àwọn ọmọ Nàìjíríà o. Ìyà iṣẹ́ ń pọ̀ jù, ìnira wà fáwọn aráàlú. Kí Tinubu mọ ohun tó bá fẹ́ ṣe sí i. Bẹ́ẹ̀ kò sì dàbí páwọn tí wọ́n wà níjọba pàápàá mọ bí kinní náà ti le tó. Kò jọ pé wọ́n mọ bí náà ti ń já àwọn ọmọ Nàìjíríà lára tó. Bí wọ́n bá mọ̀ ni, Tinubu ò ní máa múra láti lọ wòran eré bọ́ọ̀lù. Àbí kí ni ìbá sọ pé ó ń dòun nínú? Ṣé pé nira àwọn ọmọ Nàìjíríà yìí tẹ́ ẹ lọ́rùn ni àbí báwo? Níbi tọ́rọ̀ dé yìí, kò sí ṣíṣẹnu kọ́lọ́kọ́lọ́ sọ̀rọ̀ mọ́ o. Gbogbo àwọn tí Tinubu bá mọ̀ pé wọ́n lè bóun yanjú ohun tó wà ńlẹ̀ yìí ni kó pè é. Gbogbo ọ̀nà pátá lòun àtàwọn tí wọ́n jọ ń ṣèjọba yìí sì gbọ́dọ̀ wá. Wọ́n gbọ́dọ̀ fòpin sí jìyà yìí kíákíá, nítorí bí nǹkan bá le jù báyìí lọ, wàhálà tápò ní lè ká lè ṣẹlẹ̀ ní Nàìjíríà o. Ó ṣojú mi kòró nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.